Alhamdulillahi Rabbil Alamin Arrahmanir Rahim Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. A dúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ àlékún kẹ́gẹ́ fún Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni a kí gbogbo ẹ̀yin àlùfáà wa, gbogbo ẹ̀yin mùsùlùmí káàkiri gbogbo ayé, pàápàá jùlọ ẹ̀yin àlùfáà wa nílùú Ògbómọ̀ṣọ́. A kí yín, mo kí gbogbo àwa Christian, a kú àṣepọ̀ ọdún. Ọlọ́run ní jẹ́ kí a fi lè ṣe àṣemọ́ ọlànàbí lọ́dọ̀ Ọlọ́run. A kí gbogbo yín púpọ̀. Mo kí bàbá wa àgbà, bàbá wa aláyélúwà, ọba wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, Orúmọgẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Wọ́n sọ Ọlọ́run sí ẹjẹ́ àrí bàbá wa Ghandi pẹ́, Ọlọ́run wa fọlọ́kọ̀balẹ̀. Bàbá wa Abọ́lùgù àbísọ̀láwọ̀rọ̀, Ọlọ́run sọ ẹjẹ́ àrí pẹ́ bàbá Ayakala bin Nasir Akínyìnsà, ẹkú ètò. Bàbá ọba Ghandi, Ọlọ́run sọ jẹ́ kí àárín wọn pẹ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ lórí ọba wa Ghandi. Gbogbo ẹ̀yin lólùfẹ́ ọba yẹ́nyẹ́, gbogbo ẹ̀yin lólùfẹ́ òtítọ́ tẹ́ dúró láti àná tó fi dòní, Ọlọ́run nípa lẹ́yìn nìkọ̀ọ̀kan yín. Gbogbo àwa tá à ń jẹ́ olówó ọmọ Ògbómọ̀ṣọ́, ó máa diaspora, gbogbo wa la kí. Gbogbo àwa tá à ń jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá, ó máa diaspora, gbogbo wa la kí, tá à ń dúró ti òtítọ́ àti òdodo. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ ṣe rí àwọn Yorùbá ní bí rọ́bà lọ́lọ́gbọ́n ọdún dún, ọjọ́ kan òtítọ́ padà wá bá náà ni. Kò sí béèyàn ṣe léwu kéèyàn máa pọ́n irọ́, àfa kéèyàn mú irọ́, kéèyàn ó sọ di ẹ̀kọ́ eléwé ẹ̀gẹ́, kéèyàn máa wá pọ́n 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 pọ́n. Tásìkò bá tó, àlà ó padà fi oko ọ̀lẹ hàn. Ẹ gbọ́ ẹ̀yin bàbá wa, tí àsìkò bá tó, àlà ó ṣe kí ni, yóò fi oko ọ̀lẹ hàn. Ṣe rí fídíò tí mo fẹ́ ṣe, kódà gan-an ìní máa ṣe live lénìí. Mo ti ní kí n tó ṣe live, ó di ọ̀sẹ̀ tí ń bọ̀. Ah, gbogbo wa kú múra torí kíní tí ń mì lókè yìí, ibi tí ó já sí ó yí Ọlọ́run àtàwọn kan, àmọ́ kò yá wa. A mọ̀ pé a kàn mọ̀ pé Ọlọ́run bọ̀ ò sí lẹ́yìn alábòsí dé. Ọlọ́run bọ̀ ò sí lẹ́yìn alábòsí táwa mọ̀ nìyẹn. Àmọ́ dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè yìí, tó bá sì jálẹ̀ tán, Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní yóò dàrú. Fídíò kan ń lọ viral tí mò ń rí. Èmi náà àkọ́kọ́ náà mo bí sí díẹ̀, mo kí wọn àfa wa aládùúgbò tí wa, gbogbo yín la kí, gbogbo ẹ̀yin ní gbogbo ẹ̀yin tẹ̀ǹkún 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 iṣẹ́ yìí tá à ń ṣe yín lọ́wọ́, gbogbo yín pátá ni mo kí. Ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ jọ̀ọ́ bá mi share live program tí mo ń ṣe. Gbogbo bá ti ń rí live, ẹ bá mi share rẹ̀, kẹ́ bá mi tẹ love and like kó lè bá a débi tí mo fẹ́ kó dé. Bàbá wa tún ní ṣe, ọlọ́mọṣẹ́ àjárí bàbá wa pẹ́ lọ́nà ibi lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí àwọn kan bẹ wá ní kò kàn wá, kò kàn wá, yóò padà kẹni tí ó kàn tí ó kàn wá, òun là fi ní dákẹ́. Mo rí láìvù tí Kàbísanra ṣe tó fi ń sọ̀rọ̀. Ṣé gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń bú àwọn bàbá Ológbòmọ̀ṣọ́, tẹ́ ń bú àwọn àfa wa torí Àfa Tọ́lá, Dr. Tọ́lá. Sẹ́ni tó kàn ṣẹlẹ̀ ni pé oníyà ni ó jẹ tó pọ̀ jù ńbẹ̀. Mo dẹ̀ máa ń sọ pé mi ò ní kẹ́ má support àáfà yín, especially máa ń sọ fún Kàbísára pé a ní kẹ́ má support àáfà Tọ́lá. We all know that Dr. Toliat ẹjọ́ wà ní mentor ẹni, ṣùgbọ́n mọ́ torí pé o fẹ́ support Dr. Toliat kó mọ́ wá kọsẹ̀ láàrin bàbá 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 wa, àwọn tí wọ́n tó bàbá bàbá, àwọn tí wọ́n tó Tọ́líà gangan, tí wọ́n kọ́lá gan bàbá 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 yìí nísìn. Tí ẹ bá rí bàbá yìí, bàbá yìí, bàbá tó ní ṣe yìí, mo believe pé bàbá tó bí bàbá Dr. Tọ́líà ni wọ́n jọ jẹ́gbẹ́. Ẹ má jẹ́ àtorí àwíjàre kí tó tán lẹ́nu, ẹ má jẹ́ àtorí ọlọ́rọ̀ ká ṣe rí ibú. Mi wá fún violence nígbà mi wá búyàn o, ṣùgbọ́n to just say the fact and láti fi òdodo hàn ni. Nígbà tí Kàbísára wá jáde tó ń torí Dr. Toliat tó ń bú adú bàbá yìí, la ilaha illallah, ẹ ìyá máa bẹ̀rù àti rí ọ̀rọ̀ tí ń mẹ́lẹ̀ yóò máa tẹ̀gbẹ̀ kan ní ó máa wò sí láàrin ìmáàmù Tọ́lé àti gbogbo tí gọ́sẹ̀ rí gbogbo Ògbómọ̀ṣọ́ ni wọ́n sọ fún gbogbo Ògbómọ̀ṣọ́ ni Dr. Yunusa yín ni wọ́n ń bá fà lọ́wọ́ báyìí o. Kì í ṣe pé ọba wà bí àwọn ayélujára ó ti dọ̀rọ̀ gbogbo ìlú o. Tó bá ti lọ, tó bá ti lé, tó bá ti lọ́mọ ọba nínú gbogbo ìlú nìyẹn. Ibi kan ló máa wó sí o. Gbogbo ẹni tí ó bá mọ ìjájà, wọ́n ní ìbẹ̀rẹ̀jà láàrí àkírí ibi tí ìjà padà wó sí o. Èmi ò ní àyìn mi ní nǹkan kan tí fẹ́ sọ pé Kàbísára lè máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ àwọn bàbá yìí. Ṣé àwa jáde rí torí pé a fẹ́ sọ òdodo ká máa bú àwọn bàbá tiyín? Tọ́tọ́lé àyè náà ní sáà máa bú ni pé amúnibú ni ẹran ìbíyẹni yín. Tó táwọn bá jáde wá ń bú bàbá bàbá yín sìn, bẹ́ẹ̀ sì ni níwò yín náà aṣọ ní lábẹ́òkúta yín náà nísìn, ẹ̀yin náà sì láwọn àgbàlagbà àfa. Ní tí máa ń dùn mí ni pé àwọn tó sì jẹ́ àgbà àfa lu yín náà máa wò ó bẹ́ẹ̀ tí ń takò àwọn àfa ìlú kan tí wọ́n sì ní wíkẹ́lì mọ̀ kan. A sì mọ̀ ní Islam, Islam ṣé kò tó wá di ẹ̀sìn àbòsí báyìí? Ṣé kò tó wá máa di ẹ̀sìn àbòsí báyìí? Sáà mọ́ wá ṣàbòsí báyìí nísìn, sáà mọ́ wá ṣàbòsí ara wa. Mo dẹ̀ sọ wípé ṣé àwọn Ayílára ṣé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ni? Tẹ́bà sọ pé àbí ìjẹ̀sìn àwọn Ayílára àti mọ́mọ́ tó jọ ń jà, mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n àwọn làtún wọ́n ń ṣàbòsí ara wa. Tọ́rọ̀ bá ti ń ṣẹlẹ̀, ẹni kálukú ló láǹfààní, òun ló ní free àti jáde láti support client ẹ̀, láti support opponent ọ̀dọ̀ tiẹ̀. A ní kí ẹ má support opponent yín Kàbísára, support Tọ́lẹ̀, support Dr. Tọ́lẹ̀ bó ti wù ọ́, ẹnìkan kan ò lè mú ọ sí ẹjọ́ wa ní a ní sùn ká kọrí síbì kan náà. Àwọn expect kó support wa, èso ọmọ olúwa ló support wa fún, èso ọmọ Ògbómọ̀ṣọ́ náà, there's no way to support rẹ. À ní ìdílé Ògbómọ̀ṣọ́, we don't need the support Kàbísára tó fẹ́ support wa fún. Who are you to support us? So oyin nǹkan tó lè ṣe náà ni pé support ẹ̀ ń tó fẹ́ tó jẹ́ Dr. Toliat, ẹ̀ wọ́n support ara yín náà. Àwọn mọ̀ pé wọ́n padà yá inú àwa àtẹ̀yìn, inú àwa àtẹ̀yìn, inú àwa àtẹ̀yìn, èèyàn kan nu àwọn kan nu, wọ́n sì kí ni wọ́n ó padà sí kí ni wọ́n ó gbà fọlọ́ lára wa kan náà nígbà tó bá fojú hàn tán. Ní ìjọ tí àfàtọ́líà ti ń bú àwọn tí ń bú tí ó ti sọ̀rọ̀ tí ó da, tí ó lọ sí apology, ìjọ òní ìwọ Kàbísára jáde tó ní ọ̀gá mi tẹ̀sọ̀ yìí sì kú díẹ̀ káàtó, àmọ́ jáde tábàárà àwọn èèyàn wa tí wọ́n sọ tí ọ̀dà jáde á correct, á sọ ìpè tẹ̀sọ̀ yìí ọ̀dà. Ìjọ tí ìmáàmù torí ẹnìkan sọ pé àwọn òrí ká jáde, ìjọ tí Imam Habibullah Ahmad Tijani Ayélára àfisọ ọlọ́wàrá tí wọ́n sọ̀rọ̀ kan láàfin tó fẹ́ dàbí àti ẹfẹ́ máa tẹ́kẹ̀ ẹ̀ pé wọ́n ní tí ó bá kúkú kí mọ́mọ́ bá kúkú kó kú. Èmi jáde mo sọ̀rọ̀, mo ní Ìmáàmù Habibullah ti wà lẹ́yìn, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ ń tẹ́ sọ wọn ọ̀dà mo sọ jọ́tẹ́ tó mú Òbí kọ́lọ́mọ Ògbómọ̀ṣọ́ sọ́wọ́ tó ní kinní kan, mo jáde, mo defend ẹgbà ní tó sàn kò rí mẹ́tò tọ́. Níjọ́ ló jáde, níjọ́ tọ́tọ́ lé ààrẹ ti ń bú àwọn àgbàlagbà títí ń bú ọba tó jáde kọ comment rẹ̀ rí? Àwọn bàbá wa tó bá wá jáde l'Ógbómọ̀ṣọ́ bá sọ̀rọ̀ kan nípa tí wọ́n mọ̀, nípa tí wọ́n dólé lórí, ó wá jáde, ò sì ní bẹ̀rù ọjọ́ orí, ò ní bẹ̀rù pé ibi tí wọ́n wà yọ̀gùn ṣe débẹ̀. Ó lè fogun lówó fa tọ́lọ́ bá gbà fún ọ, ó lè fogun, ó lè fi gbogbo tẹ̀ ẹ lè mọ fagbára da gbogbo tẹ̀ ẹ da yẹn o. Ìyẹn lè fagbára àti ogun wá ipò tí ìṣe tiẹ̀ kọ́ lọ́hún sì kọ́kọ́ ó sì rí bẹ̀ dé. Àmọ́ ò lè fi láyé, ò lè fi oògùn, ò lè fi dàgbà. Ọlọ́run nínú àwọn tó lọ́n wò máyé la, ó ní nínú àwọn tó lọ́n wò máyé lára tí yóò fi bínú tó fi dáyé sí. Àwọn bàbá tí wọ́n fi fún, tí wọ́n fi dúdú sin Ọlọ́run tó fi dúdú fún yín náà bẹnu wọn mọ̀nà. Kí ni àwọn bàbá yóò bá wa ṣe? Kọ́dà kó má jẹ bàbá rẹ, kó má jẹ pé kọ́dà kó jẹ́ pé ọ̀ bàbá yìí tiẹ̀ sí ọ, ǹjẹ́ yẹ kí èébú rẹ lè wá lẹ́nu bàbá yìí? Ọ̀wá sọ pé torí pé òun gbéjà ìmọ̀mù tọ́lẹ́à, ọ̀wá ń bú àwọn bàbá wa. Mo fi àná Muhammad búra, a kàbísára, wàláhi tàláhi, wàá regret gbogbo tó ṣe l'Ógbómọ̀ṣọ́. Mo fi Muhammad búra, àfi tó bá jẹ́ pé n tó ṣeun orí òdodo òun lẹ wà lókù pé ò ní regret. Mo sọ yẹn pé má fọlọ́pàá gbẹ́ anybody. Gbogbo yín kàbísára wọn ẹ ní ìdí kan ọlọ́pàá gbé wọn, ìyà tí ó jẹ wọn bẹ lásùn náírà. Mo fi Muhammad búra, kò sẹ́ni tí ó nà wọn. Mi ò sẹ́ rí àìtó béèyàn ti àìmọ̀ Ọlọ́run mọ́, àìtó béèyàn ti pé àìmọ̀ Ọlọ́run dájú òun ni ẹnìkan sí ọlọ́mọ fọlọ́pàá gbé wọ́n fílẹ̀. Ṣé orí òdodo ni wọ́n wà? Ó sì sọ òdodo lọ, àbí ẹ fílẹ̀ yóò ṣe rí lára rẹ̀. Ẹ sì jáde, ẹ mọ̀ bú àwọn bàbá Ológbòmọ̀ṣọ́. Mo dẹ̀ sọ fún yín wípé àwọn àfọ Ògbómọ̀ṣọ́ èsè dèdè rìn. Gbogbo ẹ̀yin àfa àtẹnugbẹ mọ̀rọ̀ sọ tẹ́ mọ̀ wá ẹ Ìmáàmù Tọ́lé àwọn ò lè yọ. Mo fi Muhammad búra, mo fi Sheikh Tijani búra, sí tó bá yọ ọmọ tó bá yọ àfa Tọ́lé, kò sí tí kankan yóò ṣe. Kọ̀dà sí tí ó ṣe, kò sí tí ó ṣẹlẹ̀. Ẹ yọ padà gbẹ́ àfipò ńlẹ̀, ẹ pé ìsọ bẹ́ẹ̀ rí pẹ̀lú ògùn Ọlọ́run yóò wọlá tẹ́ ń ṣeun náà, yóò gba ipò kúrò lọ́wọ́ Ìmáàmù Tọ́lé, yóò gbé fún àwọn tó bá kàn, àwọn tó bá yẹ. Lóde àyíká máa bá yín ká máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé kínní ẹ sì jáde máa bú àwọn bàbá wa àìsọmọ àlè mọ̀nà. Ọ̀wá jáde bàbá dúró bàbá yìí, tọ́ọ̀bá ni wọ́n nu agboolé yín sẹ́ẹ̀ nírú ẹ ò nírú wọn, ò nírú wọn nùlù ni ó sì bẹ̀rù Ọlọ́run mọ̀nà. I always said it, mọ́ support Dr. Tọ́lá lọ, ọ̀gá rẹ̀ ni mọ̀nà. A lè ní kó support wa, ṣùgbọ́n mọ́ fi torí pọ́ support wọn yẹn. Tó bá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ sọ, tó bá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, tó bá nípa ọ̀gá rẹ̀ sọ fún wa pé òótọ́ tó nípa ọ̀gá rẹ̀ lè njó tí ń sọ ọ̀rọ̀ náà. Èmi ò fẹ́ rí ọ̀fáàsì kan tó mú wá tó fi púrúfù ẹ̀ fún wa pé ibi tọ́gà rẹ̀ wà yìí olódodo ni wọ́n wà. Mo fi Muhammad búra, mi ì tí ì rí. Láàfin tí mo ṣe lé nìkan là gan, èèyàn kan mi gan ti pè mí, ẹni ẹ̀mí ni. Mo dẹ̀ ń sọ fún un pé mi ò ní ṣe láìfù. Bẹ́ẹ̀ ni ẹ ṣe kọ́ọ̀sì fún mi báyìí, á mo ní jẹ́ n lọ jẹ́ n wá sí láìfù. Tó bá ṣe rántí ọ̀rọ̀ inú máa ń dùn mí. Bẹ́ẹ̀ náà ni máa kan bàbá kan tó ń pè ní Abu Imran yìí. Mo fídíò rẹ̀ kan tó ṣe, òun ò tiẹ̀ bú èbú, ó ṣe analysis kan ni. Èmi náà wá fẹ́ bá a dá padà pé n tó sọ òun ò rí bẹ́ẹ̀. Ó wá sọ̀rọ̀ kan, ìwọ sọ wípé tíyẹn bá àwọn INEC, àwọn ni wọ́n máa ń ka ìbò, ẹni bá sì win Nàìjíríà àwọn ni wọ́n gbé wọlé. Àkọ́kọ́ ni pé táwọn sọ fún pé ìbò tá a di Nàìjíríà ni wọ́n fi ń gbé yẹn wọlé, táwọn sọ fún yín àkọ́kọ́ nù. Ẹ̀kejì ni pé ọwọ́ àdìsó tó bá yẹ gbé yẹn wọlé yẹn, INEC tó gbé yẹn wọlé pé ó fìbò wọlé o, bẹ́ẹ̀ ni kò lè yọ ọyàn. That is election nìyẹn, wọ́n elect ẹ̀ ni pé wọ́n fi election wọlé. Mọ́mù Tọ́líà kò fi election wọlé o, kò dìbò. Àfà kí wọ́n ó yàn yàn ní ìdílé ní kinní kan, ìdílé ló máa fààyàn kalẹ̀. Gbogbo olùkọ́ ìlú kọ́ ló yàn Mọ́mù Tọ́líà, gbogbo olùkọ́ ló yàn wọ́n. Níjọ́ tí wọ́n ń ṣe interview fún wọn, ta ló wà ń bẹ̀, mélòó ló wà ń bẹ̀, gbogbo ìlú ló wà ń bẹ̀ ni. Bàbá fẹ́ ṣe election, gbogbo alágbà voters card lálọ́ dìbò fẹ́ tá a bá fẹ́. Èèyàn mélòó èmi yìí nígbà tí Mọ́mù Tọ́líà tó dé ọmọ tó mọ̀ a ṣe Níjọ́ tí wọ́n ti ń jẹ mọ́mù láyé rí, mọ́mù l'Ógbómọ̀ṣọ́, mi ò gbọ́ pé ìjọba wọn ṣe mọ ìjọba yìí ni wọ́n ṣe interview, ìjọba yìí ni wọ́n ṣe ní ká kàn gbọ́ pé wọ́n jẹ ìmáàmù ni. Ibẹ̀ wọ́n sì bí wá sí. So ìmáàmù Tọ́lé àwọn yàn ni wọ́n lè yọ. Mo fi Muhammad tí wọ́n sì yọ tí nǹkan kan ò ní ṣe. Pé wọ́n lè yọ òun, mo fi wàláì wọ́n lè yọ because case lẹ̀ ẹni tí wọ́n fi elect gbé wọlé gan ní Nàìjíríà yìí. Àwọn kan tó ń bẹ tí wọ́n lè yọ Nàìjíríà láwa yìí tí wọ́n tó lè yọ. Àwọn alágbára kan ń bẹ tí wọ́n lè wò pé òkè wọ́n fi gbọ́ gbé wọlé ni tí wọ́n lè yọ, tí wọ́n yọ pé ẹ̀ ṣàì lọ sinmi. Ẹ sí láyé láyé àwọn Abíọ́lá ni. Abíọ́lá dìbò, ìbò rẹ̀ ló kún jùsọ̀ lọ́wọ́ wọlé ni. Ìgbà tí ọ̀gágun tó gbàjọba, tí Abíọ́lá fẹ́ gbàjọba lọ́wọ́ rẹ̀, ìbò olódì tó fi wọlé. Kálọ́kọ́ fìyẹn lẹ̀ ná. Ìmáàmù Tọ́lá ò dìbò. Èèyàn mélòó ló elect ẹ̀? Àwọn ẹbí náà ni wọ́n dúró, àwọn ni wọ́n ní ẹni tá a fẹ́ lélẹ́yìí. Àwọn ibi tí wọ́n sì sọ pé àwọn la fẹ́, wọ́n láwọn ò fẹ́ mọ́, ó possible. Inú tí wọ́n sì ní ká máa fi wàhálà jẹ tọ́lọ̀ ní ẹ má fi wàdùwàdù jẹ, ẹ má sọ pé ẹ fẹ́ jẹ tó máa fi yín jẹ, tí wọ́n tó wá fi ọ́ jẹ gan, tó wá ní kó kú ńbẹ̀ kú ńbẹ̀ ni wọn ò ní kó kú síbẹ̀ dandandandandanla. So pé wọn lè yọ mọ́mù yẹn, wàhálà wọn lè yọ fàtọ́lẹ́à. Mo fi Muhammad, gbogbo ẹ̀yin àfa àtẹ lọ gbọ́ oníyàwó mẹ́ta, gbogbo ẹ̀yin sọ̀pọ́tà àfa dọ́kítọ̀ Tọ́lẹ́à, wọ́n lè yọ, ọba lè yọ ìmáàmù Tọ́lá tí kankan ò sì ní ṣe, tí wọn ò sì bí kankan nu yín tí ó sì wàhálà l'Ógbómọ̀ṣọ́. Sọ́jẹ́lu bàbá yín, àbọ̀jẹ́lu ìyá yín. So tí ọba bá wá ní òun fẹ́ lo ọlá gẹ́gẹ́ bàbá àwọn tí í ṣe, torí ọba ló ní mọ́ṣáláṣí òun, ẹ gbàgbé ẹ̀. Ìtẹ́ ìsáà sọ pé kékeré pé ẹ múnú bí a bá fẹ́ bá yín sọ̀rọ̀, a máa fi ahọ́n ẹ̀lẹ̀lẹ̀ nípa pé ẹ̀kọ́ tá a kọ́ bá yín sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ẹgbẹ́ yìí náà lójútì, ẹ kàn jáde ẹ máa bú àwọn bàbá wa. Mo dẹ̀ sọ fún yín, mo sọ fún yín páwọn afọ Ògbómọ̀ṣọ́, àwọn àfa yányán ní bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àwọn àfa yányán nífa. Wọ́n dákẹ́ torí pé wọ́n àwọn jọ́ mọ, wọ́n jẹ́ ní Ọlọ́run àkọ́kọ́. Ẹ̀kejì ni pé wọ́n gbọ́rọ̀ lọ́run ọba yé wípé àti Allah wa àti Rasul wa ulul amri minkum. Ọlọ́run ní ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run, àti Allah, ẹ tẹ̀lé ntọ́lọ́run bá sọ, wà àti Rasul. Àwọn òjíṣẹ́ tá a rán wá sáyé Ibrahim ní kódà kò tó òjíṣẹ́ kan kò ládùn Muhammad nìkan, gbogbo òjíṣẹ́ tá a rán wá ẹ tẹ̀lé ọ̀rọ̀ wọn. Wà ulul amri minkum, àtàwọn tá a bá fi ṣe olórí láàrin yín, the best olórí nílùú kan kábíyèsí ni. Àwọn àáfàá yẹn, àwọn lo humanity ìjọmọlúàbí pé ó ń lu kìfẹ́ kó tú ni. Ọmọ àlè ní mọ́ tẹ̀lú báṣubàṣu, àwọn ọmọ àlè ní mọ́ sọ pé bí ọba tú kó tú torí pé kì í ṣèlú wọn tẹ́lẹ̀. O lè jí ọmọ ọkọ bì kan kọ́ wá dúró pé kí bí ọba jẹ́. O lè jí ọmọ lùbì kan kọ́ wá ní kí ìlú yẹn, kọ́ wá ní kí ìlú yẹn ó bàjẹ́. Ó máa ṣe gbogbo láti protect ìlú yẹn ni. Ọlọ́run ní hubbul watani, àbí àná sàṣàlà ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, ẹni tó lọ́ bá tí wà náà ló wí. Ó ní hubbul watani minal iman, ká nífẹ̀ẹ́ ìlú ẹni, ká nífẹ̀ẹ́ ìlú ẹni, inú ìgbàgbọ́ ní bẹ. Ẹnìkan ní ọ̀gbẹ́ni ayé àtijọ́ ni ọba ń pàṣẹ wá, wàláhì àfi ọba tó bá ya oníjẹkújẹ, kò wá sí ọba tí ó lè pàṣẹ. Tó bá pàṣẹ, ta ni yín tẹ́fẹ́ yí àṣọ ọba padà? Mo dẹ̀ fi Ọlọ́run sí ẹlẹ́rìí. Ọba Ghandi náà jẹ́ ẹni tí ó fi àlàáfíà ni. Ẹgbẹ́ gbogbo tẹ ẹgbẹ́ níwèrè ni tẹ́ bá kó gòdògòdò wọlé, tán kó sójà wọlé, tán kó gbogbo kíní kan wọlé, tọ́ bá ní báyìí mo fẹ́ ṣé ẹ̀ pẹ́ tí ó lọ ní ọkọ̀ pọ̀ ni. Àmọ́ ọba yẹn ò fẹ́ wàhálà fún kọ́lá gan, kò fẹ́ kí wàhálà ọbẹ̀ yín tẹ̀ ṣe tiẹ̀ yìí náà, torí pé òun sì rò pé náà òun lọ́ba yín, àlàáfíà yín ló jẹ òun lógún ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ṣéjọ́ tó bá lọ síwájú mọ́ṣáláṣí tẹ́ ń parọ́ lé lórí ọba ẹ ṣé ẹ tí jẹ̀bi kọ́bọ́ ní kí wọ́n pa yín dànù, ẹ jẹ̀bi mọ̀ náà. Àwọn ọba kan bẹ wọn ò ṣe fún wọn tó bẹ́ẹ̀ tí ó fi ní ẹ lọ ẹ lè kó wọn wá, ẹ dà wọn nú túbú. So àwọn àbálògùn mọ̀ sọ́jà àwọn àfa wa, mo sọ fún gbogbo ẹ̀yin àfa àtẹ mọ́ ti ń sọ̀rọ̀ Tẹ́ mọ ẹ kàn jáde, ẹ mọ sọ̀rọ̀ bí pípa àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn jáìlì ni wọ́n. Bígbà táwọn àfáà tí ń lóògùn sọ̀rọ̀ pé wọ́n mọ tí wọ́n ń ṣe, ẹ kàn jáde ẹ sọ̀rọ̀, wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ mọ tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n ọwọ́ pé ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ kábíyèsí, wọ́n sì ní àyè fàgbàfẹ́ nìkan ò jẹ́ káyé ogún. Àti lọ́ba, ọba sì ní ẹyá ṣe báyìí. Àkọ́kọ́ nù, nígbà tí ìmáàmù yìí ti lè gbé ẹjọ́ lọ sí, tó ti gbé ẹjọ́ lọ sí court, so everybody kan so ẹ̀tẹ́ kan jáde tẹ́ ń sọ̀rọ̀ yẹn, tí àwọn tí wọ́n ní ìlú tí wọ́n bá sọ pé báyìí lábẹ́ kó ṣe, wàláì gọ́vnà gan ò láṣẹ nínú ìlú ẹ̀tọ́ba kọ̀ nínú ìlú kan tó ọba tó ní ìlú. Ṣé gọ́vnà kan lè wọ̀lú láìsí mọ̀ sí ọba ń bẹ̀ ni? Yóò dọ̀dọ̀ gọ́vnà kan lè wọ̀lú kan kọ́ máa tẹ̀lé bó ṣe wù, yóò lọ sọ́dọ̀ ọba ni, yóò lọ ọ̀dọ̀ ọba, yóò lọ sọ fún pé kábíyèsí mo fẹ́ ṣe báyìí ni. Tẹ́ bá rí pé àwọn ọba ṣé bá pa àwọn ọba kan tó yẹlé tọ́tọ́tọ́ ya oníjẹkújẹ, tí ọba bá tó ọba bí ọba wa Ghandi yẹn tí kì í gba àbẹ̀tẹ́lẹ̀, ẹ wo tó bá yẹn ń ṣe ni bàbá Ghandi kábíyèsí o, ṣé ẹ bẹ́ẹ̀ máa fi wéra wọn ni. Mo wo fídíò kan lánàá, bàbá ọba tó lọ sí agboolé kan, agboolé tẹ̀yìn tẹ́ pé tẹ̀yìn nǹkan lẹ́ẹ̀mọ̀ pé agboolé fẹ̀dẹ̀gbó tí wọ́n ti ń hun òfì, la ilaha illallah. Bàbá yẹn tún lọ fíìsì wọn pé àwọn tó fẹ́ kí àwọn ò fẹ́ kí wọ́n kówó àwọn agbàtà ṣe last year credit card ní bàtà ṣe December. Bàbá ní pé ìlú Ìṣẹ́yìn láti lè kó òfì wá, àwọn wá fẹ́ kí owó olé ọmọ lọ ta mọ́, àwọn kọ́kọ́ yẹ pé àwọn ọmọ ìlú àwọn nínú wọn jàǹfààní ẹrú ọbọ lórí rẹ̀. Ọba náà lẹ́yìn eléyìí ibú kan láwọn sọ̀rọ̀ rẹ̀ lẹ́mọ̀ tó sọ pé ọba wo ní wùdẹ̀ kan sọ pé ọba ọ̀làṣẹ ọba ò lè pàṣẹ. Ẹwú ọmọ ẹ tí ń sọ ẹ nísìnyí, àmọ́ ń kẹsàn Ògbómọ̀ṣọ́ náà wà lẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ kan ò lè máa wá bí ká máa sọ̀rọ̀ ń pa ọba wa, ká máa pọ́n wa lé kó máa sọ̀rọ̀ dáadáa. Ọmọ àlè ni, wàláhì ọmọ àlè ni, ọmọ àlè ni irú ẹni bẹ́ẹ̀. Ẹ wo ó sì nǹkan tó bá yẹn ń ṣe lẹ́mọ̀ á gbé ìmáàmù kan sáré sórí ọba aláwùdí aláwùdí ó ń tàn ta ló máa pé níwájú ọmọ apààyàn ẹ́ ta ni tó máa kú wá pa lójú ọmọ akú yányán. Ẹ mọ́ sẹ́ni gbogbo ẹni tẹ́ ẹ sì ti rí àwọn àfa Ògbómọ̀ṣọ́ fín tẹ́ ẹ sì ti bú wọn torí tọ́lé, gbogbo ilẹ̀ padà jẹ̀bi. Kò sí kankan nù yín tí ó lọ láì jẹ̀bi, àfi tó pé ń tẹ́ ẹ ṣe fún wọn tá bá ṣe fún lùkàn yìí lókù. Ìtẹ́ ẹ ṣe fún wọn l'Ògbómọ̀ṣọ́ yẹn, tẹ́ ẹ ṣe fún bàbá wa yẹn, fún àwọn àfa wa yẹn, àfi tá a bá ṣe fún kan lu àwọn àfa ìlú kan lókù rí ta kò sọmọ. Ẹ gbọ́n fídíò kan wà tó mọ́sàn kan ti jáde, tó ti ta lu ọba ìlú kan, bàbá tó ti ta tán tán ta, àwa máa ń pọ́n owó àfa lé ni. Ẹ̀yin wá torí ẹ torí ẹni tó yẹ pé àwọn ẹbí rẹ̀ ní ọmọ àlè ni, tí ó sì rí sọ pé òun sọmọ àlè, tí ò evidence mú wá, ẹ wàá gbé píṣọ jáde, fídíò ẹ wá wo YouTube bí wọ́n ti pọ̀, kí ló fẹ́ kàn pẹ̀lú gbogbo yẹn? Èrò náà pọ̀ nù námọ̀nà. Ọlọ́run sọ fún yín ni. Èrò ọ̀pọ̀ nù náà, ẹ wàá máa gbé píṣọ jáde, ẹ wá wo èrò kìtìkìtì ní mọ́ṣáláṣí jímọ̀, ẹ mọ́ tẹ̀ ń ṣe o. Sọlọ́run wá ti wá gbàrún kálukú náà, Ọlọ́run ti wá gbà, ó ti wá gbàrún ọ̀nà. Ṣé tó lọ́n fẹ́ lò ní kérú ọ̀pọ̀ èèyàn míì lọ bẹ̀rẹ̀ Islam lọ́wọ́ láyé àná Muhammad, àwọn olùmọ̀ ọkọ̀ kírun. Ẹ máa fi àwọn tó bá jẹ́ òpònú náà tí ò mọ Ọlọ́run kan ní ẹ wá wo èrò, ẹ gbádùn síbi táyé dé náà nísìn náà, ẹ̀kẹ́ èrò wa pọ̀ níbì kan. Èmi tí mo mọ ewà yìí, èmi ò bìlífù nú èrò, mo bìlífù nú èèyàn. Èrò èrò wo èrò kèrò èrò èrò tí wọ́n tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ náírà, tẹ́nìkan ó jókòó níbì kan tí ó sì máa dàbí yẹn 1,000. Ẹ wá wo èrò, èyí ò lọ wá confuse ayé yín. Èyí ni ọ̀wá jẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ọba kò wo gbogbo yẹ, kò nítorí pé yóò ń ṣe kó wá mú ẹjọ́ ẹ lẹ́bi kó sọ́dà láre, àbí kó wá mú àríkọ́sọ́dẹ̀ bí. Àṣẹ ẹsọlọ́run dọba màdó, ẹsọlọ́run di ẹsọlọ́run dọba àwo ni, àbọ̀ Ọlọ́run dọba Ṣakí.
Lẹ́yìn ìwọ tó ń sọ̀rọ̀, ìwọ gan o rí ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí lè yìí tiẹ̀ ń wí tí ò tiẹ̀ yé wa ní fẹ́ fi rí ìmáàmù àwọn kí ní fẹ́ fi wọ́n ṣe. Gbọ́dọ̀ yìí ń sọ fún yín, Dr. Tọ́lé àti lè jẹ́ lọ́dọ̀ tí ìmáàmù, ṣùgbọ́n lọ́wọ́ gbà tá a bá sọ pé tọba làṣẹ, ẹni tí ọba sì àpọ́ǹtì bí ìmáàmù ààfin làwa sì ń rí ní ìmáàmù. Gbogbo tó wù kẹ́ wí ntọ́wọ́ ibi táwa lọ́nu tọba làṣẹ. Tó bá di lọ́la, tó bá sọ pé ah, báyìí ló ń fẹ́ ṣe, wàhálà yà tún gbà fún un torí wọn ló ní ìlú. Wọ́n ní àwọn wọ́n ní bóyá abákátá bá léwó ká ní gbọ́lẹ́nu adìẹ. Ibi tí n bá ti nílé sọ tọrọ ìní sọ̀rọ̀ ńbẹ̀ ni o. Àánú kí n wà láàrin àwọn ní àá wá ṣe wá sí ẹgbẹ́ wá sí ti ń ṣe òótọ́ ni tí mo sì pé òótọ́ tí mo bá sọ yẹn, ẹ rí i pé yóò fẹ́ kíní kan ìyá ní sọ̀rọ̀ bọ̀ pé mi ò wá parọ́ àṣàfùlà. Ṣé ẹ mọ àwọn àáfàá tí ń bẹ lóògùn mọ̀sọ̀ọ́sà? Ọlọ́run Ọlọ́run ẹ kẹ̀dí ẹ kàn máa jáde, ẹ máa rí àwọn àáfàá yẹn fi gbogbo àáfàá tẹ́ ń wò yẹn, àáfàá ni wọ́n ò gọ̀, ẹ sì mọ kéwú tó wọn, ẹ mọ kéwú jù wọn lọ. Gbogbo wọn ni wọn gbogbo sáká máa ka àwọn àáfàá fún yàrá mẹ́rin la fẹ́ kà àwọn àáfàá tí ẹnu wọn tó ọ̀rọ̀ tí ayé mọ̀ pa àáfàá ni wọ́n lóògùn mọ̀sọ̀. Adẹ̀ ń sọ fún yín tó máa fi kéwú pin kò lè tí ì kan dọ́tọ́tọ́ léa tọgbẹ́ olóògùn mọ̀sọ̀ wọn fi lé pin tó ń gbà tí wọ́n ní ẹni wọ́n fi lé pin mọ́ tọ́kùn wọn fi lé pin tọ́gbẹ́ kí wọ́n fi pin ni wàláì àsìn kò lè tí kódà gan ká lóòótọ́ lóòótọ́ o ẹ̀rọ tọ́lé àtijọ́ mọ́ olóògùn mọ̀sọ̀ kò lè tí kan 20 years to this time, kò lè tí kan 20 years gan, 100 years kò lè tí kan tọ́lé àti táwọn àgbákò ìmọ̀ ń bẹ inú ìlú Ògbómọ̀ṣọ́ yìí náà inú wọn ti yan Mukadamul Waizin ọba ìmọ̀mù kéré ibi tí ẹ ti mọ̀ pé ẹ mọ̀ pé a ní àwọn àgbákò l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ náà wọ́n ti yan mufti gbogbo Ọ̀yọ́ State. Ògbómọ̀ṣọ́ náà wọ́n ti yan ẹ́ Ògbómọ̀ṣọ́ náà wọ́n ti yan bàbá wa Fáàrù Islam, bàbá wa Fáàrù Islamu Fáàrù Dín ní gbogbo Ọ̀yọ́ State. Bàbá Fáàrù Ògbómọ̀ṣọ́ náà gbogbo ẹ̀ ni wọ́n ti yan. Ṣègùn náà lẹ̀ wá ń kéré tó gbogbo àwọn táwọn wí náà wọ́n dákẹ́. Ẹ̀ ń wa wo Ògbómọ̀ṣọ́ wá, ẹ̀ máa wíwọ ẹ̀mí ọmọ ìlú mi ò máa wúro wúro ẹlẹ́nsẹ́ lẹ́yìn ẹ̀yin tọ́tọ́ lẹ́yà, ẹ̀ sì máa wí tọ́lọ́ ń bọ̀ sọ, ẹ̀ sì máa ṣàbòsí omi inú yóò ní wá náà orí fóònù ẹ̀ sì máa wúro wúro bí àwọn níyàwó mẹ́ta, àwọn bẹ́ẹ̀ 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 tí òun òbí kan dánú yín tí tẹ́ ń sọ lórí fóònù tẹ́ Ògbómọ̀ṣọ́ wá sọ. Ẹ wá fèsì àwọn àfáà tó wà lóògbómọ̀ṣọ́ kẹ́ ẹ fèsì wọn, kẹlẹ́ bá wọn fẹ́ bá wọn ṣe mọ̀ṣáwọ́rà bí wọn kọ́sà ni ẹ fẹ́ bá wọn ṣe pé ó yá ẹ jẹ́ àjọ bẹ́ẹ̀ bá fara rí lọ. Kì í ṣe pé wọ́n nà yín o, wọ́n fi ìmọ̀ bá ti ń jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò dá wọn láwọn tí ó mọ̀ ṣẹ̀ mọ́ kó ṣe ìmáàmù àfàmọ́lọ́run ti dá wọn tó ṣé àwọn náà gbé kámẹ́rà sí wọn lójú ni ṣẹ́gun àwọn yáyé wọ́n gbé kámẹ́rà sí wọn lójú ni. Èmi lèmi ní ìsinmi gbé kámẹ́rà sí wọn lójú báyìí ní ìsinmi àwa làwa lè jọ mọ́ kálí àwa làwa ọmọ wọn láyé mọ́ láyé mọ́ lẹ́lẹ́ láyé mọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ bá bàbá kan wá jáde nínú àwọn olóyè ọba. Àbáyé wa sọ wípé ẹ̀yin àfa ẹ mọ àfa tẹ́ ẹ mọ bú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin wèrè kan náà tó ń gbà yún náà ṣe tó ń gbà sórí. Ẹ̀tọ́ ẹni pé ẹ wo nǹkan ẹ dákun, ṣé ó dákun àfa kankan? Ó advice àwọn àfa Ògbómọ̀ṣọ́ ni pé èmi náà sì gbà bẹ́ẹ̀ pé ẹ mọ ẹni tẹ́ mọ gbé wá, ẹ mọ àwọn tẹ́ ẹ mọ gbé wá. Gbogbo àfa náà kọ́ tẹ́ àwọn àfa kan bẹ bẹ́ẹ̀ gbé wọn wá wá àsìkò wọn ó ṣe fún yín, wọn ó tún wá ba nǹkan jẹ́ ni. Àfa wa jà nàbí Ọlọ́run ni àfa àbẹ́ sọ fún káfá àfa kọjá àbáwí, àwọn sọ fún pàfọ́ òní kúnlẹ̀ wájú Ọlọ́run rújọ́ ni. Àwọn ànábì gan wọn ànábì gan lọ́gán tó ẹgbẹ́ gan wọn láàánú Muhammad ní ó sì pẹ́ kó wá wa mọ̀nà. Kọ́lá gàfà àfa mọ́mù mi ọmọ wọnú náà lọ báyìí tí jẹ̀mọ́ ó sì tún máa jẹ̀mọ́ ó sì mú wà jẹ́ náà. Àwọn sọ fún pé òye ìmáàmù náà fi ń wà jẹ́ náà ni. Àmọ́ ìmáàmù tí ó jìyà Ọlọ́run, àìmọ̀ ìmáàmù tí ó ṣe díbú wájú Ọlọ́run, àìmọ̀ ìmáàmù ìlú tí ó ṣe àbákan wájú Ọlọ́run, àìmọ̀ ìmáàmù ìlú tó lọ́run tiẹ̀ Ọlọ́run gan tiẹ̀ dámọ̀ ẹ̀yin lẹ́bi jẹ́ ìmáàmù Ọlọ́run níwájú Ọlọ́run kì í ṣe èèyàn.
Níwájú Ọlọ́run kì í ṣẹni Ọlọ́run, Ọlọ́run ò tiẹ̀ gba tiẹ̀. Ẹ̀yin lẹ́yìn ń pè ní màmú, ẹ̀yin lẹ́yìn ń padà ẹ̀ ń pè láàfà. Ọlọ́run nìkan ló mọ ẹni tiẹ̀. Ọlọ́run nìkan òun ló mọ ẹni tiẹ̀. Ọlọ́run ló mọ àwọn tiẹ̀. Gbogbo tọ́lọ́run fi ròyìn tó fi ròyìn àwọn ẹni Ọlọ́run, ayé àti mi mọ̀ nínú Kùránì tó fi ròyìn àwọn ẹni Ọlọ́run. Tá a bá wá àwọn àmì lára àwọn tẹ́ ń pè láwọn àfáyín, à ń lè lára wọn. Ọlọ́run ní aláìná awliya Allahi la khawfun alayhim wa lahum yahzanun. Ó ní allazina amanu wa kanu yattaqun lahumul bushra ẹ bushra fil hayati dunya wa fil akhirah. Ó ní la tabdila li kalimatillah. Àwọn ènìyàn ó ní la tabdila li kalimatillah. La tabdila. Àwọn tí ẹ pé wọn ò tiẹ̀ wọn ò tọ́lọ̀ bá ṣe wí, tọ́lọ̀ bá wí náà ni wọ́n wí. Wọn nítorí àwíjàre pé wọ́n fẹ́ bá kìyàn kan kí wọ́n sì yí Ọlọ́run padà. Ó ní allazina amanu wa kanu yattaqun lahumul bushra fil hayati dunya wa fil akhirah la tabdila li kalimatillah. So àpẹẹrẹ èwo inú àwọn tá a kà lẹ́hùn, èwo ni kàbísára àpẹẹrẹ dà lára àwọn tẹ́tẹ́ tẹ́lẹ̀ àwọn tẹ́tẹ́ tẹ́lẹ̀. Ó tó ní wa ibadur Rahman alladhina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahumul jahiluna qalu salama. Salama wo ní bẹ́lẹ́nu tí wọn ò tí ì bú yẹn tí ń gbọ̀n lọ sí station, wọn ì sì sọ kankan, ẹ ti ń lọ rí mú báyìí lọ yẹn ká àwọn èèyàn gbogbo ẹlẹ́pẹ̀ ló kọ tán. Pákó yìí mo ní irú ẹ máa pa àwọn àgbàlagbà, máa ń jánu gbà ó, máa pa àwọn àgbàlagbà, àwọn bàbá wa, máa pè wọ́n, máa pọ́n ló kọ ṣùgbẹ́ṣùgbẹ́. Bọ́lọ́run bá pe ọmọdé tó bá gbé sípò àgbàlagbà, òun náà wò táwọn yóò wá tọ́jú orí mọ́, yóò fi lo làákàyè, yóò mú bó ti fẹ́ lópo yẹn. Bọ́lọ́run bá gbé ọ sípò àgbàlagbà, àmọ́ rántí pé ọjọ́ orí ò ṣe é fi ipò dà. Àfà ipò tó gba, ipò tí wọ́n gbé ọ, ipò ọlá ó ní, ṣùgbọ́n kì í ṣe pé o ti wá dàgbà, torí pé orí ipò yẹn náà tó o bá máa lò, o tún lè fi kùn ẹ́ lójú àwọn àgbàlagbà yẹn náà. Ọjọ́ orí ń ṣe, ọjọ́ orí máa ṣe tó lè fi ṣeré. Ọlọ́run ní máa dá yẹn lágbà. Ẹ wo bàbá yìí, ìwọ sì jáde, ẹ̀rù ò sì bá ọ torí dọ́kítọ́ tọ́líà tí ò lè fún ọ sáà jáde, ẹni tí ò lè fún ọ sáà jáde jẹ́ náà, ẹni tó pé kò tí ì sún fún pẹ́jọ́ wà jẹ́ náà, tọ́wá ń torí rí pé ó torí pé bóyá ẹjọ́ jẹ́ ẹjọ́ wọn jọ́gà rẹ, wọ́n jẹ́ gbá lọ́wọ́ ń bú bàbá yìí. La ilaha illallah. Ah, ṣé torí àwọn followers yín? Sẹ́tàn tara yín tàn ẹ́ ló gbójúlé o. Sẹ́tàn tara yín tàn ẹ́ ló gbójúlé. Dókítà, ẹ̀tàn tara yín tàn yín lẹ gbójúlé o. Sẹ́tàn tara yín tàn ẹ́ ló gbójúlé. Ayé ń pè wọ́ àfiwọ́ òǹkàyà sókè. Wọ́n ń pè wọ́ àfiwọ́ òǹkejì kárù. Ah, ó gbàgbé pé báwo bá ti sí níbẹ̀ mọ́ o, wọ́n ó pẹ̀lú mi. Ẹ̀tàn tara yé ń tàn ẹ́ ló gbójúlé. Jẹ́ ń sọ fún yín bí táìsàn mọ̀ ni pé sórí tí ń jẹ́ èèyàn èèyàn torí pé òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ wo èrò bó ti láìkẹ́ ewé wọ́n wò pé wọ́n lọ wà ń bẹ̀ ni. Tó bá ti yọ́kùn ń bẹ̀ bí jìgá nísìnyí, wàá rí i pé wàá wo ẹ̀yìn rẹ, o lè má rí, o lè má rè sí. O lè má rè sí èèyàn nítorí pa àwọn kan lánàá ayé ń húlé wọn lórí ni, sàárìn ń tẹ̀lé wọn lẹ́yìn ni, wáá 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 wọ́n ń bọ̀ lẹ́yìn ẹ̀ lọ wẹ̀yìn wọn. Buhari, Mọ́lá Buhari tó jẹ́ ààrẹ àná nílùú Nàìjíríà, bí Buhari bá ń kọjá, ẹ wo mọ́tò tí ó tẹ̀lé ni, ẹ wo sàárìn, ẹ wo security.
Buhari nísìnyí ti pálẹ̀ fìrí ẹ̀ mẹ́ta lẹ́yìn Buhari tó tẹ̀lé. Kí là ń bá ká? Àwọn àfáà ní ìyá dúnìyà àkọlùn minal qalili wà àzíkù wà àzálùn minal salili. Ayé kéré. Àfáà ní ayé, ó ní ọ̀rọ̀ ayé, ayé tó ń wò yẹn jẹ́ nǹkan kẹ́ ó títí lé ní. Ayé tó wò yẹn àkọlùn ó lé ó kéré gan o minal qalil. Wọ́n wá fi ayé wé kòkòrò kan tó ń pè ní micrologans. Kòkòrò yẹn pé tó bá lo microscope ẹ o lè fojú rí. Wọ́n ní ayé tó kéré jù bẹ́ẹ̀ lọ. Ayé kéré gan. Wọ́n á ní wàzíkù ẹni bá mú ayé tó kó ayé lẹ́yà, tó bẹ̀rù Ọlọ́run, tó fi bẹ̀rù Ọlọ́run lo gbogbo ohun tó fẹ́ máa ṣe. Azalun wọ́n ló ń tọ̀hún yóò padà yẹpẹrẹ ní minalizẹ́rìlì ju nǹkan títún máa yẹpẹrẹ lọ. Ló ń tọ̀hún yẹpẹrẹ gan o. Tó o bá jẹ́ ká yóò tàn ọ́, tó o rántí, ó rántí Ọlọ́run. Ẹnìkan ní bákan náà ni àìmọye àwọn alábòsí tí yọ̀nà níwájú Ọlọ́run. Sẹ̀mí Allahu ni wọ́n ní sẹ̀mí Allah màá kọ́ rẹ́ tiẹ̀. Mo sọ fẹ́ kọ́ náà pé mẹ́ta mẹ́ta ló fẹ́ kọ́ náà fẹ́ kọ́ ní mistake ni. Ta ló sọ fún ìwọ gangan pé wàá wọ àlìjánnà Ọlọ́run? Àgbà kọ́ ní ìmọ̀. Bàbá tí ò ń sọ ohun tí ó mọ̀, it is better you correct him. Ṣe rí ọ̀rọ̀ yìí náà ní ìsìn? Sẹ́mi lèmi ò fẹ́ wà jẹ́ náà ni? Iná mọ̀ ń sọ fún yín. Kò sẹ́ni tó sọ pé kò sẹ́ni tó sú ọ̀fun kó yóò wà lìjẹ́ náà. Ó wà ń bẹ́ lọ́ọ̀ ni. So náà là ń sọ fún yín pé ẹ mọ́ torí pé ẹ fẹ́ gbè lẹ́yìn èèyàn kẹ́ ẹ ṣe rí ibú ń tà ń sọnù. Ẹni tí ìṣe pé òun ní ó fún yín ní kọ́kọ́ wà lìjẹ́ náà. Ìrun tẹ́ ń kí òun kọ́ náà gbà lọ́wọ́ yín, àwẹ̀ tẹ́ ń gbà òun kọ́ náà gbà lọ́wọ́ yín, sàká yín tẹ́ ń yọ òun kọ́ náà gbà, sàrà yín tẹ́ ń lọ òun kọ́ náà gbà, ládàá òun kọ́ náà fún yín, Mẹ́kà tẹ́ ń lọ òun náà ń bẹ lọ́hùn ni. Ṣé wọn gbogbo ọdún sọ́wọ́n sìn ṣé bolé mọ́ àwọn ajẹ́ mo ló sọ̀ pé wà lìjẹ́ náà nísìn. Ẹ bá fẹ́ sọ ẹ̀jẹ̀ máa la sílẹ̀ kẹ́ máa gbọ́rọ̀ nígbà pé etí tẹ́ fi máa ń gbọ́rọ̀ bí etí ọ̀tẹ̀, etí ìfẹ́ nínú yín tó bá pé àní ẹni yìí tiẹ̀ làwọ̀ ó ṣe. So ẹ kì í gbọ́ fàtìyàn sọ. Àbáyẹn kí àbáyẹn sọ, àbáyẹn sọ̀rọ̀ tí wọ́n ní náà pé ẹni báyìí báyìí, so àwọn sọ tiwọn, ẹ̀yin náà sọ tí pé níbo tani ó yọ ìmáàmù Tọ́líà, ẹ lè yọ kò ju bẹ́ẹ̀ lọkọ̀ láká máa bú àgbàlagbà. Ok, mìíràn ní ìsìn mo ní wọ́n lè yọ ìmáàmù Tọ́líà tí ò sí tí ó ṣẹlẹ̀, kò ní kó bú mi, ìwọ náà wá jáde pé wọn ò lè yọ, àbí kò ní tó bá yọ nǹkan ṣẹlẹ̀ kò ju bẹ́ẹ̀ lọ. Wọ́n lè bá kálukú àjọ ń sọ̀rọ̀ ni, àjọ ń sọ̀rọ̀. O lè sọ fún mi pé ní tí ibi tó lọ ní kémi náà lọ. That is the fact. So àwọn méjì tí mo wá sọ náà ni èmi fẹ́ pẹ́ lórí live púpọ̀. Ẹ bá mi share program yìí torí ní máa ṣe live tẹ́lẹ̀. Wàláì làásìs, mo ń dúró dè nǹkan kan, mo ń dúró dè nǹkan kan, mo ń dúró dè nǹkan kan. Mi ní máa ṣe live. Àkọ́kọ́ mo busy, wàláì mo busy. Kọ́lá mo ṣẹ̀ wọlé, mo rí la, mo ní kí n relax díẹ̀. Nǹkan ní òkè kí n sáré sọ àwọn nǹkan yìí. Kàbí sanra, kàbí sanra, èmi ò wá bú ẹ o, àmọ́ ẹ má torí pé ẹ fẹ́ gbèlè èèyàn, ẹ má mọ̀ wí tẹ́rí gbogbo tá bá sọ lé ní ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yọ padà tán, ibì kan ní ó wò sí o. Gbogbo àwọn bàbá tẹ́ bú, gbogbo ẹ̀ ni wọ́n, gbogbo wọn ẹ́, gbogbo wọn ni wọ́n play fídíò rẹ̀ fún yín o. Mo fi Muhammad búra fún bàbá kan tá a bú wá nílùú Abẹ́òkúta, bàbá kan tá a bú ń lù ẹ mú wọn jáde. Àfẹn tó bá kọjá yìí ẹ̀ tó bá sọ pé ó bú ọba, àwa dẹ̀ sọ fún yín, tẹ́ ẹ̀ bá ti wá fọ́ba kẹ́ ẹ sọ̀rọ̀ sí àpèrè sọ̀rọ̀ tó ẹ bá ti bú ọba, gbogbo ìlú ló bú. Ọmọ ìlú tí ò bá lè sọ̀rọ̀ kó dìfẹ́ǹdì ìlú ẹ̀. Àwa tó wá ń dìfẹ́ǹdì ìlú yẹn tó bá tó wá ń jáde fún wa tó tún tá a sọ ọ̀dà ọmọ àlè ní ìyàwó àwọ̀ ò lè yọ sọ.
Kọ́dà kó jẹ́ pé baálẹ̀ ìlú kan, àbálẹ̀ ẹ̀ńtọ́ ẹnìkan tó wà lọ́ndà bàbá yẹn tó jólówó kan, òun ni ò ṣètò ọba lòun náà tó ń rí ọba fín, ọmọ àlè ni, mi ò mọ bó ti fẹ́ jẹ́. Àwọn èèyàn tẹ̀sán mi lóko ní à ẹlẹ́mìí ò bóyá bàbá kábíyèsí wọ́n ní à ń gbó mo fi ní tiẹ̀ fẹ́ lọ́bẹ̀ wọn. Ọba mi ni ìbá jẹ́ kí kókó Kìrìsìtẹ́nì kó tó di nǹkan mi. Ṣé Kìrìsìtẹ́nì ni bàbá sì sọ fún wa, àwọn gáàdì ní pé àwọn ti jọba, àwọn ṣe pásítọ̀, àwọn ṣe pásítọ̀ rí, wọ́n lè ti rìtáyà bọ́ nísìnyí ọba làwọn tó ba lórí gbogbo, ọba lórí Kìrìsìtẹ́nì, ọba lórí mùsùlùmí, ọba lórí oníṣẹ̀ṣe, ọba lórí ìwọ tó gbádùn, ọba lórí ìwọ tó gbádùn, ọba lórí ìwọ tó nílàákàyè, ọba lórí ìwọ tó nílàákàyè. Sọ ọba tó wáyé púpọ̀ máa maintain gbogbo wa ni. Àwọn àfáà ló mọ̀ sọ èsì àfáà tẹ̀lé mọ́ rí fi hàn wọ́n dákẹ́ ni o. Àwọn àgbákò ọ̀rọ̀ ń bẹ tán bá jáde tí wọ́n sọ̀rọ̀ kan sínú ayé yín tẹ́ẹ̀mọ́ wá tì ní o. Ṣùgbọ́n wọ́n wò pé bàbá ti bá wọn sọ̀rọ̀, bàbá bá wọn sọ̀rọ̀ pé ṣe sùúrù ni. Àwọn kàn mọ́mọ́ fẹ́, wọ́n kàn mọ́mọ́ fẹ́ dá, wọ́n fẹ́ fi ìjà àfa wọn hàn pé Ọlọ́run gan ní ọba làró lé òun lórí ilẹ̀, àwọn ọba làró lé òun lórí ilẹ̀ nígbà tí àwọn ànábì lólé àwọn àfa. Àwọn ń tẹ̀lé àná Muhammad ní iṣẹ́ àwọn àfa, àwọn àfọ Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀rọ kálukú ṣe máa jáde tí ẹ kàn ẹlòmíì òwúrọ̀ wà níwá. Kábíyèsí ẹ lè yọ, mo fi Muhammad búra, wọ́n mọ èsì wọ́n dákẹ́ fún yín. Má kiri àfọ̀gọ́, ẹ má kiri àfọ̀gọ́ mọ̀ sọ rárá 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 ni. Àkiri àfa lọrin rí, àkiri àfa àwòkà àfa kankan wò rí. Àfa tí ò bá gbádùn rẹ̀ yẹn láti pé wọn ò gbádùn. Tábà sì pa jáde fáfá kan, ó ti rí ọba àlúwa fín ni. Ṣé àfa tọ́tọ́ tó lé àjọba? Ṣé ọba tọ́tọ́ tó lé òjọba Ògbómọ̀ṣọ́ ni? Bó ló ṣe kí ló ṣe kí ni iye ọba àtòyè mọ̀mù sí wá di pé ẹ wá sọ di ẹ wá ń tìbọ̀ àárín ara wọn. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn náà, ẹ wá lóbẹ̀rù Ọlọ́run. Mi sọ tèmi o, tó bá wù tó wá wù ó lè jáde fún mi, ìrìn ọ̀ráyè. Àmọ́ èsì ọ̀rọ̀ kan ń bọ̀ fún gbogbo yín. Èsì ọ̀rọ̀ kan àwọn adánsóró mo ní bàjẹ́. Èsì ọ̀rọ̀ àwọn àfáànù bí wọn bá dáńsóró yìí káláwọn náà jẹ́ ẹni tí wọ́n ń gbé kámẹ́rà ojú gbé tiwa ni. Wàláhì nǹkan ó ti ṣe yín, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí. Tọ́ ẹ pé tí máa ń play àwọn bọ́ọ̀sì àwọn dáńsóró yìí fún yín, tí máa ń play àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìmáàmù ìmọ̀ àwọn sọjà àwọn àrífín, àwọn asadu kalam, àwọn kìnìún ọ̀rọ̀. Ẹ bá ń play àwọn bọ́ọ̀sì ẹ fún un, tó bá ń gbọ́ àwọn bọ́ọ̀sì, etí ó sì mọ, etí ọmọ gbọ́rọ̀, etí ó sì mọ di. Àwọn tá a tó ń sọ yìí tó wọ́n á jẹ́ àwọn ọ̀dọ́ àfáànù. Àwọn yìí pariwo ní o, àǹsánsóró, àwọn onímọ̀sáhùn mùkàdámù wa, wọ́n ti ẹ̀ lábàmù lẹ́mọ̀ la fẹ́ ká. Àmọ́ wọ́n ń dákẹ́ ní torí wọ́n ṣe kí ni, wọ́n gbà fọ́lọ́run àtànábì, wọ́n sì tẹ̀lé ọ̀rọ̀ aṣíwájú. Wọ́n gbà fọ́lọ́run àtànábì ní ó jẹ́ wọn dákẹ́. Lẹ́yìn wọn ìgbà tí wọ́n mọ tí wọ́n ń ṣe wọn mọ̀rọ̀ wọn yanjú. Nígbà tí ọba Olúwo sópin dá sí kó tó máa jọ àwọn ìmáàmù tí ó yọ. Àfáà kan ọ̀jáde ń jó ní sọ ní Ọ̀yọ́ o, bàbá kábíyèsí, ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ ní mọ́ṣáláṣí, kábíyèsí ní fọba jẹ, ilé wọn fi jẹ. Ńgbò wa sọ inú ẹ̀yin alìsùn náà, ẹ̀yin alìsùn náà kan tiẹ̀ ń bẹ, ẹ wọ iná ìmọ̀tẹ́fẹ́ ṣe sí, ẹ jẹ ìyàwó náà gan ni. Torí ń jọ́ tí kábíyèsí sọ òun sọ pé kábíyèsí ọba ló ní mọ́ṣáláṣí, tẹ́ ẹ gbọ́ kọ̀ọ̀kan yín, ẹ sọ mọ̀ sọ, àmọ́ ẹ jáde o, ẹ ọba kan ló ní o. Ọba kan ló ní o, ẹ̀bẹ̀ jáde. Tẹ́sí mọ̀ pábò sí ẹ̀yin Kìrìsìtẹ́nì, tẹ́sí pàwọn alábòsí làwọn tí àwọn kọ̀ọ̀kan gba àwọn alálùsùn náà. Àwọn kan ń bẹ nítorí wọ́n pé o náà alálùsùn náà o. Kódà gan Dr. Sarafdeen bàbá yẹn mo bẹ́rí fún wọn. Ẹ rí bàbá yẹn yóò sọ̀rọ̀ tiẹ̀ ní ọ̀kan. Ẹ̀bẹ̀ jáde ẹni ọba kọ́lé mọ́sálásí ńgbà tó lórúkọ mọ́sán ni o, tó fẹ́ dọ̀ ẹ fẹ́ gbè lẹ́yìn, ẹ fẹ́ ṣàbòsí, Ẹni ọba kọ́ ló ní. Nígbà tí àfáà kan jáde, àfáà igi ogun, àfáà igi ogun jáde ń jò ní tóun ní ara o, ọba àwọn ló ní mọ́ṣáláṣí, ọba ló sì ń fìyàn jẹ ìmáàmù, ilé ni wọ́n sì fi jẹ. Àmọ́ rí àlùsùnà kan kẹ́ ẹ jáde kẹ́ ní ara o. Ṣẹ̀rá lápẹ́ alábòsí ni yín, alábòsí, alábòmóoru. Ṣé ká gẹ́sẹ̀ kòtò pé irùngbọ̀n tí mo filẹ̀ náà ń pè ní súnà ni? Ẹ tẹ̀lẹ́rọ àná Muhammad, àná Ọlọ́run gan ṣépè lẹ́ni tí máa ń ṣàbòsí, ó fún yín lépè ní bá. Ànábì náà tún sọ fún pé àkó zulmati yawmul qiyama zulimu, àbòsí òkùnkùn ni, òkùnkùn ni kéèyàn ṣàbòsí. Wọ́n ní gbogbo nǹkan lọ́wọ́ sì máa ń ṣe ní tí èsì ńlá àbòsí, ó sì hétí àbòsí. Kí lè wá ń ṣe? Ọba tí ọba ti wá sọ pé tọ ìmọ̀ àwọn ọlọ́ba lórí mọ́láṣí, gbogbo ilẹ̀ jáde àtẹ̀tẹ̀ sọmọ tẹ́ ẹ̀ mọ̀ tán tẹ́ ẹ̀ mọ̀ kankan lórí gbogbo mọ̀sọ̀ ẹlẹ́gbẹ́ ẹlẹ́tàn kámẹ́rà ọba kọ́lé mọ́láṣí o, Ìsìláàmù ọba kọ́lé fi wá jẹ́ o, ẹ̀ tẹ́ ya wèrè. Wọ́n wá di tàláàfin Ọ̀yọ́, àfáàgì Ògùn wá sọ̀rọ̀ pààlà lánàá àwọn ọba lórí mọ́láṣí lójú ọba, ọdún sífìlà fún wájú ọba gan, àsìkò ọba tí wọ́n ọba tó yẹ pé gan wọn làwọn náà wọ́n ṣe Kìrìsìtẹ́nì, wọ́n ṣe mùsùlùmí, Kìrìsìtẹ́nì náà làwọn náà, wọ́n sì wọ́n mọ́ṣáláṣí ẹsẹ̀ sífìlà. So ẹ wọ ẹ lè máa pọ́n bàálù tí ń lé kẹrẹ́ bá wá fín ànígbà fún yín. Ẹjọ gba wótòwótò ni. Nígbà tẹ wá nígbà lọ bá Ọ̀yọ́ lónìí mọ́ṣáláṣí nísìn, ọba Ọ̀yọ́ ní ìfihàn jẹ ilé wọ́n sì fi mọ́ tí wọ́n fi jẹ wọ́n lọ́yọ̀ọ́, wọ́n sì tún sọ àtọ́ tó ń gbọ́ kí lẹ sọ sí ẹ ṣe jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Kàbísára ọ̀sẹ̀ sọ̀rọ̀ sí pé táwọn kò rí bẹ́ẹ̀. Ńgbà láwọn pé alóòótọ́ orí òótọ́ lẹ wà, orí òdodo lẹ wà lásẹ̀ mọ̀ pé òdodo làfáà yìí ń sọ. Àmọ́rọ́ àbòsí, Olúwa mi ò fẹ́ má máa ṣe àbòsí. Olúwa mi ò fẹ́ má máa ṣe àwọn aláàbòsí ń ralẹ̀ tí wọ́n ń kọ́lé, àti ìbọ̀tán alábòsí ò lè dá ẹ lọ sí mi. Àbòsí, Olúwa mi ò fẹ́ má máa ṣe àbòsí. Olúwa mi ò fẹ́ má máa ṣe àwọn alábòsí òralẹ̀ tí wọ́n ń kọ́lé, àti ìbọ̀tán alábòsí ò lè dá ẹ lọ sí mi. Wàhálà àti ìbọ̀tán yóò lè dá. Mi mọ bẹ́ẹ̀ sí fẹ́ ẹ mọ ọṣẹ tẹ́ lè fi wẹ̀, mi mọ àǹtú tẹ́ lè wẹ̀ láti bọ̀tán yóò dáhùn gbogbo ẹ tẹ́ ẹ ṣàbòsí Ògbómọ̀ṣọ́. Mi mọ bẹ́ẹ̀ ti fẹ́ ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà. Á bẹ́ẹ̀ bá túbọ̀ wájú Ọlọ́run tẹ́ ẹ tó ṣe fídíò pé á wàhálà ṣàbòsí Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yà àfà tẹ́ ṣàbòsí Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ bá Ọlọ́run ní ìsìkìfàrù, ìwọ tó o bá ṣẹ̀ mí tó o ṣe ọmọ làkejì rẹ, ọwọ́ lọ sọ fọlọ́run pé Ọlọ́run foríjì mi, Ọlọ́run ní òun ṣe rẹ ni ẹni tó bá ṣẹ̀ lọ́lọ́ bá pé kó foríjì ọ̀. Sọ Ọlọ́run lọ ṣẹ̀ ni, sọ kírun ni àbọ̀ gbàwẹ̀ ìlú àtọ́lọ́run ní yún, ṣùgbọ́n pé ó ṣàbòsí láàrin èèyàn kan. Ẹ àbọ̀ wá gé ogun, gé ogun náà àti igi ogun àbí igi ogun ni àti retí kẹ wá ṣe apọ́lọ́jì kẹ tọrọ àforíjì àmì lágídí sọlọ́run lọ́rùn, kò sí wàhálà. Èyí tí ó èyí tí ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá lówó Ọlọ́run lápò tí ọba yọ, bọ́lá bá fẹ́ yọ fún rẹ̀, yọkúyọ ní ọ̀yọ́, ìyọkúyọ yọ yọkúyọ ni. Bọ́lá yẹn bẹ́ẹ̀ bá ṣe Ọlọ́run tí ó bá ní Ọlọ́run foríjì òun, bọ́lá bá fẹ́ fìyà rẹ̀ jẹ, yọ jẹ, yóò fìyà jẹ njẹkú jẹ, yọ wá bí kò ní gbọ́ mọ́. Bẹ́ẹ̀ bá tó wá ṣe ìlú tó ṣe ọmọ rẹ̀ rẹ̀ kan náà tó yẹ kó lọ bá pé lábọ́jà foríjì mi, tó bá lọ bá tọ́lọ́ bá ti fẹ́ gbìjà rẹ̀, ó lọ́pṣàn mọ́ o, ó lọ́pṣàn mọ́ o. Ọlọ́run ní fi wálẹ̀, kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. L'Ógbómọ̀ṣọ́ ní bàjẹ́, gbogbo yẹn àfọlógbómọ̀ṣọ́ gbóyin la kí ẹ kú àfọmọnìyàn sí, ẹ kú sùúrù, ẹ kú sùúrù, ẹ kúkú lè dáa, ẹ kú àìbínú, ẹ kú tẹ̀lé ta, ẹ kú tẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹ kú tẹ̀lé tọba, ẹ kú tẹ̀lé ọ̀rọ̀ àná Muhammad, ẹ kú ìfẹ́ ìlú. Àwọn ní ọmọ nílùú ní tẹ̀ jẹ́jẹ́, àwọn àlejò onímọ̀ tẹ báṣu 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 yóò bá lú kó lu. Ẹ̀yìn bí ẹ bá wà ń pò kan tẹ́ ẹ bá jẹ́ ẹlòmíì tó fẹ́ jẹ́ bó lẹ ti fẹ́ kó lé bó pé kí lẹ́fẹ́ kẹ́lòmíì ọba ń bẹ̀. Àwa Gandhi bàbá ẹ̀ ní ṣubú láéláé, gbogbo tẹ̀yìn sí l'Ógbómọ̀ṣọ́ gbogbo là ń rí. Bàbá Gandhi máa bá ṣẹ́ rẹ̀ lọ.
Ọba Ghandi, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn o. Orúmọgẹ́gẹ́, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn o. Ghandi, máa báṣẹ́ rẹ lọ. Ọláoyè, máa báṣẹ́ rẹ lọ. Ṣọ̀ún tiwa, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn. Ọláoyè, máa báṣẹ́ rẹ lọ, máa báṣẹ́ lọ bàbá, máa gbádùn. Gbogbo àwọn ọ̀tá yín, ẹ̀yin lẹ́rẹ̀ẹ́ yín wọn. Ọba ò tiẹ̀ lọ́ta, àfẹ̀yìn ẹ̀yin tẹ́ ẹ̀yin lẹ́ kírètì ọ̀tá fún ara yín. Ẹ̀yin lẹ́ni ẹ fẹ́ jọ̀tá ọba, kò sì sí wàhálà, ẹ kò sí wàhálà. Ẹ máa jẹ, ẹ máa kọ́ntínú. Ẹ gbogbo yín pátá, wal akibatu lil muttaqin. Èmi Àròsọ́fì Ma'rufi Arrasafi Abdulsalam onídàbà one 001 ní mí. Tí n bá ń ṣàbòsí lórí ọ̀rọ̀ yìí, tí mò ń ṣàbòsí o, àbí mò ń lo ìfẹ́ nú ní gbogbo tí mo ti ń sọ, kọ́lọ́mọ gbàṣẹ́ mi lọ́wọ́ mi. Àmọ́ tí n bá ṣàbòsí, tọpẹ́ yẹn tẹ́ ń ṣàbòsí, tọpẹ́ yẹn tẹ́ ẹ̀rí lẹ́ ń sọ yìí, ń tẹ́ ẹ sì mọ̀, ẹ sì ń tún ọ̀rọ̀ ẹ sọ sí ẹ sọ sí ìkí àti yín, Ọlọ́run gbàṣẹ́ gbogbo yín jẹ́. Ẹ ní láti bọ̀ tán dáadáa o, wallahi tallahi. So Abu Imran, ọ̀tá yìí ń sọ̀hún kì í sọ̀rọ̀. Ọba lè yọ ìmáàmù tí ó dẹ̀ sí nǹkan tí ó ṣẹlẹ̀, torí àdìbò yan ìmáàmù, àdìbò yan ìmáàmù, ilé ló fà wọ́n kalẹ̀. Ilé tó sì fà wọ́n kalẹ̀ náà sọ pé tọ́ kì í sọ mọ́ àwọn mọ́, sọ ọmọ lè yọ ìmáàmù dànù tí ó sì ń tí ó ṣẹlẹ̀. Ẹ má fi ìbò, torí Abu Imran yẹn kò mi ò rí ìbú bí tó sọ ó bá fa àti bó ti yí àfa mọ́ ní tó sì yí àfa làfa sọ. Àbá sọ fún pé ọba lè yọ ìmáàmù, ṣe gbọ́, ọba lè yọ ìmáàmù, ọba lè yọ ìmáàmù, aláì ọba lè tí ó sì sí tí ó sì. Àmọ́ ọba náà ní pé ọjọ́ ti wà ní court, ẹ ká fi ìjà fún ìjọba jà. Gbogbo yẹn lẹ fún gbogbo àbíyá Ògbómọ̀ṣọ́ ní action, a ní action o, àwọn tó ká ṣe o. Ọlọ́run yóò bàjẹ́ wá mi share program yìí, kẹ́ tẹ love and like, kí ẹ dẹ̀ bá wa ṣe kí ni, kẹ́ follow page yẹ. Ṣáàlà bá tún padà bá pàdé báyìí, á wà dúpẹ́ ni. Tá bá tún pàdé báyìí, àbá eré láti pàdé lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. WhatsApp number mi ò yí padà, 09078312030. WhatsApp number mi nìyẹn, 09030 9078312030. Tí n bá fẹ́ WhatsApp mi, Ọlọ́run ní fi wálẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.